Tó mo tún kí wa o. Tí ẹ bá ń wo àwòrán tẹ̀ ń wò yìí dáadáa, a rí wípé iléeṣẹ́ ìkẹ́rùwọlé orílẹ̀-èdè wa lẹ̀ ń wò yìí tí àwọn èèyàn fi ṣọwọ́ sí wa. Ẹni tó ya àwòrán yìí, ó wà nínú ọkọ̀ lọ́ọ̀kan jíjìn ni ló fi ń yà wọ́n ká bàa lè rí àwọn ọṣẹ́ ńlá tí àwọn wọ̀nyí ń ṣe àti ẹ̀gbin àti àbùkù tí wọ́n fi ń rẹ́ orílẹ̀-èdè lára. Nígbà tí àwọn èèyàn bá fi ẹrù ṣọwọ́, tó ṣe wípé ẹrù tí wọ́n fi ṣọwọ́ ni làwọn ń jí. Táyà ọkọ̀ ni wọ́n ń jí yìí o, tí wọ́n sì ń pààrọ̀ rẹ̀, tí wọ́n ń fi òmíì pààrọ̀ ní kọ̀rọ̀ láwọn ọkọ̀ tó ṣe wípé wọ́n ti ṣetán àti gbé wọn jáde. Àmọ́ wọn ò lẹ́bi o, bí kò ṣe ìjọba wa, torí pé gbogbo ibi tí à ń wò yìí ló yẹ kí àyàyún kámẹ́rà ó wà láti máa mọ kí ni ń lọ ní gbogbo kúlù. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ fi pààyàn gan sírú bíi àbí wọ́n fẹ́ ṣe iṣẹ́ ìjàmbá tó tún ju eléyìí lọ, ǹjẹ́ ẹnìkankan yóò wá mọ̀ bí? À ń pèjọba àpapọ̀ o, a sì ń pe àwọn òṣìṣẹ́ aṣọ́bodè àti gbogbo àwọn tọ́rọ̀ kàn àti gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò, torí gbogbo àwọn tárí àrí wípé wọ́n wọ aṣọ èyí tó túmọ̀ sí pé wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀ ni. Àwòrán yìí fi ojú àwọn wọ̀nyí hàn o, a sì fẹ́ kí ìjọba kó gbé ìgbésẹ̀ gidi gan lórí wọn, torí wípé àwọn eléyìí ń bà wá lójú jẹ́. Ẹ ṣé gan ni o, orúkọ wo ò ní bàjẹ́ o, orílẹ̀-èdè wa Nàìjíríà yóò túbọ̀ dáa. Ó dàbọ̀.